Gbogbo lovers, àwọn gbogbo campaigners wa, agitator, sọ̀rọ̀sọ̀rọ̀ bí irú wa, we thank you all. Ẹ kò séwu lẹ́gbẹ̀rún ẹ̀kọ́, àfàìdún ọbẹ̀ o, àìbá wọn sí níbẹ̀ láìbá wọn dá sí o. National rally opportunity ló jẹ́ fún Yorùbá Nation. Bẹ́ẹ̀ tẹ̀ fẹ́ kí Yorùbá Nation kó pariwo ara wọn bẹ̀. Gbogbo ọmọ Yorùbá gbọ́dọ̀ jáde. Ẹ gbà, àgbájọwọ́ la fi ń sọ̀yà, ọwọ́ kan ò gbẹ́rù dórí. Gbogbo wa la wà nínú ìṣòro. Opportunity pọmọ wa wà ń bẹ̀ ló yẹ ká lò ká end the bad government. Adẹ̀bẹ́ gbogbo àwọn traditional wa, ẹ má lọ jà fún government o. Ẹ̀yin traditionalist, ó yẹ kẹ́ support wa ní o. Condition kan náà ní gbogbo wa wà o. Ẹ má jẹ́ kó wá fowó tàn yín jẹ́ ń sìn yìí o, kọ́ ní kẹ́ wá jà fáwọn. Ẹ má gbowó wọn o. Owó tẹ máa gbà, ìjọ mélòó lẹ máa fi ná tán? Ẹ máa fi àwọn ọmọ yín sínú ìyà ni o. Traditionalists, do not support the federal government of Nigeria. We are warning you. Traditionalists, do not support federal government of Nigeria. Ẹ má jẹ́ kó kọjú àwọn ọmọ ìlú sẹ́yìn traditionalist torí selfishness tiwọn. Látijọ́ tá ti ń kó jẹ́, wọn ò pín owó fún yín o. Ó wá dìgbà tá fẹ́ protest. Ẹ má jẹ́ kó gbowó wá fún yín, ẹ̀yin traditionalist. Kẹ́ni ẹ fẹ́ jà fúnjọba, ẹ má dàlúrú ni o. Gbogbo ilé traditionalist la máa jó. Any traditionalist tó bá support the government, nǹkan tó ṣe ní England la máa ṣe fún yín. Gbogbo ilé yín la máa jó. Any traditional tó bá gbójú gbóyà tó lòun support ìjọba, òun fẹ́ kọjú sáráàlú, a máa bọ́ ní gbogbo ilé yín dáhùn. A máa sọ fún yín pé ìlú pọ̀ jù yín lọ. Ẹ máa dàlúrú ni o tó bá lọ gbèjà government yìí. Traditionalist, youth are warning you. Youth are warning you. Traditionalists, do not support the federal government of Nigeria. Support the public. We are all citizens. We are all going through the same sufferness. Traditionalists, wọ́n ní kí n wà níyìn ni o. Wọ́n ní kí ẹ má support ìjọba o. Ẹ má jẹ́ kó wá fowó tàn yín jẹ o. Tó bá ti wá pè ẹ̀yin pé kẹ́ support ìjọba, ẹ má dàlúrú ni o. Gbogbo ilé yín la máa jó. Èyí tá a bá mú nínú yín, a máa dáná sun ni. Traditionalists, we are warning you. Ẹ support aráàlú, ẹ má support ìjọba. Gbogbo wa la wà ní condition kan náà. Ẹ̀yin ò ṣèjọba. A fẹ́ gbára wálẹ̀ lọ́wọ́ bad government. Tẹ́yìn bá wá jáde, tẹ́ bá sọ pé support ìjọba, traditionalist, a máa má kojú gbogbo yín. Gbogbo ilé yín la máa jó. Warning ni o, warning ni o. Kò jí bẹ́ẹ̀ lọ. All Yoruba must come out for national protest. All Igbo, if you like, sit at home. It's part of the protest because Igbos are confucianist people. Igbos are low-minded people. They do their things at the wrong time.